Onye ọma, onye ọma, ijiri obi m. Ike gbawara Igbo, onye ọma, Jizọs, onye ọma, Jizọs, onye ọma, ijiri obi m mma. Ozu na-akpọ nwa wee onye ukwu ojiji jide ma wọnye m mmeri afọ. Nkọwa mmeso ọma gị, nkọwa mmeso ọma gị, nwanyị nyere m nwa, ọkọwa mmeso ọma nke ya, onye nyere ego n'ụwa, ọkọwa mmeso ọma nke ya, chi ga-eji chi ga-abụ n'ihi nke m. Ebube eluigwe o, ebube eluigwe o,
Nkọwa mmeso ọma gị o, chi ga-eji chi ga-abọ.
Ebube eluigwe o, ebube eluigwe o,
Nkọwa mmeso ọma gị o, chi ga-eji chi ga-abọ.
O nwere otu nwanne nwaanyị nke hụrụ n'anya, onye ihe ya na-amasị m n'obi. Mana ọ lụrụ di, ọ lụrụ di mara mma, di nwere akụnụba n'ụwa. Ihe karịrị 14 years ka ọ lụrụ di, ọtụtụ na ọmụ ga-amụ. Ma mgbe ọ kpọrọ Jizọs mee, tie mkpu n'oke olu kpọọ Jizọs. Jizọs wee si n'ebe a na-akpọ mmadụ wee nye ya nwa. Nwanne m nwaanyị kuru nwa n'udo. Onye ọma mbụ n'obi, isi na agaghị enwe nwaanyị aga n'etiti ndị gị. Ọkwa na ebube eluigwe o, ebube eluigwe o,
Nkọwa mmeso ọma gị o, chi ga-eji chi ga-abọ.
Onye ọma mbụ n'obi, onye ọma na-eme mma.
Nkọwa mmeso ọma gị o, chi ga-eji chi ga-abọ.
Onye ọma, ee, Jesus dára mà, eh?
Nsị ka nkọwa ndị ọ na-eme Kedu maka ndị ọ na-eme?
Jesus good o. Today na today.
Kwue ka ndị ọ na-eme n'ọzọ.
Biko, Kedu nwa dị mma nwana gba Igbo létí ó ní ọdún ma bí ó bá dùn mọ́ kọ́sọ̀.
Ndị ọ na-eme. Isi
Ẹ kú ojúmọ́ o, àtúntì dé lórí ètò láàárọ̀ yìí.
Ọrụ gị bara ụba.
Orúkì ọrùbárẹ́bàbàyà mọ́mọ́ ṣe pé, mọ́mọ́ ṣe pé.
Mmiri ozuzo.
Èdè tẹ́ ẹ̀ bá gbọ́, ẹ wá kọ lọ́dọ̀ bàbá ló ń ta.
Oke ifufe.
Ẹ kú ojúmọ́ níbi tẹ́ ẹ bá wà lónìí o. Àtúntì dé sórí ètò wa Early Praise, ìyìn àjímúná rèé. Ẹ wọ̀nà tá a gbà wọlé. Ẹ̀yìn ebube ebube, Jesus ndị ma, ee, Jésù ndị ma, God ndị ma, ee, Chukwu ndị ma, ee, yéé. Aha! Mo ráwọn èèyàn wa, wọ́n ti gbórí wọlé lónìí. Yéé. Olúwa ṣeun Ọláníyàn, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọ̀gẹ̀gẹ̀ Greg, mo kí yín, ẹ kú àbọ̀. Debbie Umar, I can see you. Eh? Lọ́tún lọ́sì, gbogbo bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín o.
Onye onyinye m Jizọs.
Wọ́n ní happy Sunday. Ọ̀gẹ́gẹ́ dìrímà, ọ̀gẹ́gẹ́ sèrímà. Eh?
Jizọs onye ọma, gị na-esi m elu. Isi ya n'elu ụwa na m ga-ayọta.
Chineke ndị ma igwe.
Onye na-achịrị gị n'oge agacha.
Ẹ lè bí mi ò gbọ́ Ìgbò ni. Mo gbọ́ tẹ́ ẹ bá ń gbọ́ Chukwu, Ọlọ́run ló ń jẹ́ Chukwu. Tẹ́ ẹ bá ń gbọ́ Sájíọ́bà, Ọlọ́run alágbára ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ẹ gbọ́, ó lóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kànmí Samtuyi, mo mọ̀ rí yín. Kànmí Samtuyi, ẹ kú ojúmọ́ o. Ṣáàfíà lẹ́wà àwọn Buhari tọkàntọkàn, ẹ mọ̀ kú gbádùn. Ẹ kú ojúmọ́ òní, ẹ kú ìsinmi òní, ẹ sì kú òtútù tó ń sọ̀kalẹ̀ fẹ́rẹ́fẹ́ sí Maryland yìí o. Bákan náà, abáwọn tó wà ní Florida kẹ́dùn. A rí pé ọ̀pọ̀lọpọ̀ lé ní atẹ́gùn ti fẹ́ lórí level lórí Sọ́dí field.
Ó ti sọ wọ́n di títì, ó ti sọ wọ́n di lẹ̀lẹ́ lásán. Àwa tá a wà ní Maryland ń bí, ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá thank God o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìjàmbá hurricane kí náà gbé náà, hurricane Michael, bọ̀dá Michael wọn dọ́dọ̀ wa. Wọ́n ní Michael fojú wọn rí ní Florida, ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọwọ́ ẹ̀rọ ló bá dọ́dọ̀ tí a. Ó kàn ń wó kánópì bẹ́ẹ̀ ló ń ló fàtẹ́gùn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n òtútù rẹ̀ ń bẹ ńlẹ̀. Lónìí ọjọ́ 14 oṣù kẹwàá ọdún 2018, ọjọ́ ìsinmi, akínyìn o. Ijó Ìgbò yìí la fi wọlé, orin ọpẹ́ náà ni ẹ̀yin tẹ́ bá ti mọ̀ nípa Ìgbò ó rèé.
Ekwela mmiri ma mma mma chimọma, mmiri ọrịa, mmiri enweghị ego, mmiri nyanya, mmiri ọchịchị nke juru Naijiria na biko ekwela ekwela ọmụmụ m. Ekwela mmiri mamụ gbata ọsọ, Chime ekwela mmiri mamụ gbata ọsọ, eze ekwela mmiri mamụ gbata ọsọ. Ọ na-ahụla mmiri eruwe na nuo, mmiri eruwe na nuo, mmiri eruwe na gbata ọsọ. Ịhụla mmiri eruwe na nuo, mmiri eruwe na nuo, mmiri eruwe na gbata ọsọ. Ịhụla
Ìmí wọlé. Mo níwọ̀ tó o bá ti mọjọ́ Ìgbò jó, ìwọ dí ẹ̀ṣẹ́ bí ìgbà tó fẹ́ lùyàn ní kùkù lẹ́nu. Ó ṣe bí ìgbà tó fẹ́ lùyàn ní kùkù lẹ́nu. Ó wàá mọ gbé nǹkan ọmọ fẹ́ lébìtì, ó mọ jónu. Ẹ wò mí.
Chimabụghị ite na-etinye n'akpa, Chimabụghị ite ọ na-anya n'olu, Chimabụghị ite akpụrụ akpụ, Chineke eji gị na-eme ọnụ papa odogwu.
Bọ́n ṣe ń jíjó Ìgbò nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú yóò mọ̀. Tipátipá náà fi ń jo tagídí tagídí tí gbogbo egun tẹ́gun ní. Ìwọ tó bá jẹun kánú ò lè jíjó Ìgbò. Ẹ gbọ́ bíi tiwọn.
Ma ha bụghị ite eji eme ọnụ ha, ọtụtụ chi juru ụwa ma ha bụghị ite eji anya isi. Chike na-enweghị ọnụ ojekwu okwu, Chike na-enweghị ụkwụ ọja
Ibẹ̀ bá ti ń gbọ́ bẹ́ẹ̀sì tó ń dún gbùngbùngbùn lẹ́mọ̀ gbọ́ ó lẹ́ gbọ́ òun. Àdúpẹ́ lọ́wọ́ bàbá God náà ní ẹjọ́.
Omemma. Ụfọdụ na-abụ isi ala enye arụsị, ụfọdụ
Bí n tiẹ̀ mọ̀ dá bí n bá mọ̀ dá díẹ̀ tí mọ̀ túmọ̀ dá díẹ̀, mo mọ̀ túmọ̀ díẹ̀ ń bẹ̀. Ẹyin mo mọ̀ túmọ̀ dá díẹ̀ ń bẹ̀.
Chi na-aza ekpere, ọ bụ aka anyị dara o.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n.
Eji Chineke nna na-eji ya n'anya isi.
Yes. Ó lẹ́ gbọ́ yẹn.
Onye ukwu. Jehova.
N'ezie, ama m onye m so, ejikwaziri ya n'anya isi.
Ó lẹ́ gbọ́ yẹn.
Ọtụtụ mmadụ na-aba ụlọ nsọ Chineke kwa ụtụtụ, abalị.
Mo ò ní sọ̀túnmọ̀ ẹ fún yín.
Ma n'ezie, amaghị Chineke na-ekpere.
Ọmọ Ìgbò kan ló wọlé yìí.
Good, oh yes.
Friday Chima.
Ọ maghị ihe ọbụla gbasara
Friday Chima. Ẹ wo orí Ìgbò la gbé wọlé yìí.
Isi nke 11, amaokwu nke 32, ọ sị na onye ọbụla nke ma chi nke ọ na-efe ga-adị ike ma mekwa ihe ebube dị oke.
Ayin. Tẹ́ ẹ bá gbọ́ téèyàn bá ń jẹ́ Monday, téèyàn ń jẹ́ Tuesday, téèyàn ń jẹ́ Wednesday, àbí tẹ́ ẹ pé bọ̀dá wẹ́ Thursday, tẹ́ ẹ tún wá ṣe tẹ́ ẹ wá gbọ́ bọ̀dá Friday, ó wá dijọ́ kẹrẹ tó wá gbọ́ lẹ́nu bọ̀dá Saturday, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé Ìgbò ló ń jẹ́ bẹ́ẹ̀.
Pray for me, sister, pray for me. Akpa ya zaa akpa. Karịa mmadụ ịza nzuzo dị iche iche. N'agbanyeghị
Friday Chima, mo rí yín o, Ìgbò ni ẹ káàbọ̀, ẹ wo orí Ìgbò yẹn rèé.
Ihe ọbụla n'efu.
Òun lẹ̀mí gbé wá láàárọ̀ yìí.
Gịnị ga-eme gị ka ị
Ọ̀gíní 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 kàyìn.
isi na chọọchị nke a mapụta ịmapụta na chọọchị ọzọ? Ọ dị ụzọ ihe ole nwa Chineke.
Wọ́n rap nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ ó dàbí ìgbà tán speak in tongues. Ẹ fẹ́ kí n túmọ̀ rẹ̀ fún yín, ẹ̀mí ò tí ì gbé túmọ̀ ẹ̀ wá.
Ime enyi gị. Nke atọ,
Ẹ̀mí ò tí ì gbé túmọ̀ rẹ̀ wá.
ihe banyere gị nye elu nke a.
Máa wí, máa wí.
Chọọ ihe ọbụla bụ ka ị wee nwee ike ịjụ chi nke anyị na-ekwu maka ya.
Ẹ gbọ́ bẹ́yẹn. Ẹ̀mí ní má ti sọ̀túmọ̀ rẹ̀ fún yín. Mo ní lórí ètò wa Early Praise, ọ̀pọ̀lọpọ̀ ara la máa ń dá ń bẹ̀. Ẹ̀ ń bá mísì ẹ̀ mísì nǹkan tó pọ̀. Wò ó. Wò ó.
Atọpụrụ onye nọ na mkpa Chukwu ị kwesịrị ntụkwasị obi onye ọma. Onye siri mepere gị, onye ahụ ga-emere m ihe dị m mma. Eji Chineke nna na-etu ọnụ n'ụwa eji ya.
Ẹ ṣé, ẹ ṣé. Ah, Friday Chima, wọ́n ní well done, sir. Thank you very very much, my brother. Today I just say may I play more for Igbo music. Na Igbo music I dey play for our program today. Today na Sunday. Sunday the 14th of October 2018. Yes, tẹ́ ẹ bá ti fi everything ẹ máa fi náírà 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 sí lẹ́yìn. Today na 14 naira of October naira 2018 naira. Hey, well, well done. I greet all of you because yeah. Let's go to Lara George. She has something to say. She Chibuzo. Dáńgbọ́ Chi Chineke Chi Chineke Chi Chukwu Chi Chi Chi. Olúwa ló ń jẹ́ bẹ́ẹ̀. Lara George kí lórí wí? Ó dà. Ẹ̀yin kí ló dé? Kí ló dé? Lara George mọ̀ ṣe bá wọn. Let's go. Mo kọ́kọ́ ṣàkàrà yín ni ẹ̀wọ̀n kó máa wọlé bẹ́ẹ̀. Eléyìí ló ń jẹ́ Chibuzo ọba Lara George ẹ̀ ti gbọ́ oore.
Oh la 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 la, oh la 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 la, oh la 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 la, oh. Ooh.
Bẹ́ẹ̀.
Of Chibuzo na Naija guy. You listen carefully, fit be you, if it be me. There's a story before glory, a light after the night. Sake of say you fall before, it no mean say you will rise no more. Ooh yeah. Get off the floor, get your feet back on the ground. Oh yeah, get up off the floor, get your feet back on the ground. Ooh, get up, get up, get your feet back on the ground. Get up off the floor, get your feet back on the ground. She was every day now hustle.
Chibuzo.
Get for sun.
Hey!
Don't tire for
Edward Senuoke. Ah!
the stress.
Bàbá tíá Edward Senuoke.
No
Daddy Professor, ẹ kú àbọ̀ sórí ètò. Professor Edward Senuoke, mo rí yín o. Ṣàlàfíà lẹ́wàsà, ẹ kú sí mi òní. Ẹ ṣeun mọ́mì ńkọ́, gbogbo àwọn aráalé ńkọ́. Bàbá tí a nù o, ọmọ wọn ní Badagry, ẹ kú àbọ̀. Lamba tí ń bá rí, I can see you. Hey. Orí ètò Early Praise náà la wà o. Ìyìn àjímú náà la wà yìí. Ìyìn àjímú náà la wà láti Dayọ̀ Agboola Radio TV. Gẹ́rọ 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 Chibuzo ló bá wọlé pẹ̀lú eléyìí ló ṣá prápra oore. Ẹ́
Kò sọ́ba bí rẹ̀, kò sí bàbá bí rẹ̀, kò má sọ Ọlọ́run bí rẹ̀.
Ẹ mọ̀ jẹ́ ó yà yín lẹ́nu pé ọ̀nà Ìbò la gbé wọlé láàárọ̀ yìí. Kó tó dago 8 tí a máa wọ abala fàdúrà kọrin. Ẹ jẹ́ gba gbogbo àwọn eléyìí lọ bẹ́ẹ̀. Ẹ́ Dádì wa, Professor wọ́n ní Kusato, may Almighty God bless your good works. Amen. Amen. Ẹ ṣe pọ̀sà, ọ̀rọ̀ jáde, àṣẹgbọ́kadà tẹ̀lé lẹ́yìn. Ee. Ẹ wò ó, abala tá a wà yìí la fi ń dúpẹ́ oore lọ́wọ́ bàbá God o, tẹ́ bá rántí, tẹ́ bá gbàgbé. Abala yìí la fi ń sọ fọ́lọ́run pé ó ṣeun, ó ṣeun fún wa. Abala yìí la fi ń dúpẹ́ pé a jẹun, a mumi, kò gbòdì lára wa. Abala yìí la fi ń dúpẹ́ oore ńláńláńláńlá tí bàbá ṣe nínú ayé wa. Tó bá dago 8, á wo abala fàdúrà kọrin. Ọmọ Richard. Mo ní kò sédè tọ́lọ́run ò gbọ́. Ó gbọ́ Ìgbò, ó gbọ́ Yorùbá, ó gbọ́ Chinese, ó gbọ́ Japanese, ó gbọ́ Germany, ó gbọ́ Hausa gan dánwò. Èdè wo wá lókùn tá a lè fi yan Ọlọ́run? Torí pé a gbọ́dọ̀ máa yin náà ni wọ́n yìn ọ́ Ọlọ́run mi. Tí n bá ti pè ọ́ dà mí lóhùn.
Igwe my father, Igwe my Lord, Igwe my King, Igwe my Lord. You are my father, Igwe my Lord, Igwe my King.
I never see this kind of love.
I never see this kind of love. You love me, yeah. You love me so You died for my sins. You love me so You bless me now. You bless me now. Oh my Papa, you bless me past my dreams. Take away my sorrow. Come bless me. Come bless me now. Come bless me. Come bless me now. Singing. We bless you, Jesus.
Ẹ wo orin tá a fi yan Ọlọ́run náà nu. Báyìí sọ léèbó náà, sọ Yorùbá náà, sọ ní Ìgbò, wọ́n fa Haúsá gan kún.
We bless you, Jesus. Come bless me. Come bless me. We thank you. We praise you. We love you. We love you. Mighty God, the great King of kings and Lord of lords.
Kò sí ìta mọ̀ ju pé ká máa pé iye náà lọ, iye ìyẹn náà Olúwa gbà á, iye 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 iye, ah, òtítọ́ o, iye iye, ah, ó ṣe dáa o. Iye iye yẹn ó dùn sọ, iye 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 iye. Ẹ kú àbọ̀ sórí ètò Early Praise náà rèé, Dayo Agboola Radio TV náà ni ó rèé.
Òṣùwọ̀n tí máa gbọ́ ohun tí bíbá mi. Ọlọ́run hallelujah.
Pé ọ̀nà iye wá sí ọkàn wa ṣàfẹ́rí rẹ̀. Níbo ṣe a òde àfihàn bá wa ológo. Ògo fọlọ́run, ògo fọlọ́run, ògo fọlọ́run, hallelujah. Amos Olúwọlé Ọmọ́túndé JP, mo kí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Early Praise rèé o, ìyìn àjímúná láti Dayọ̀ Agboola Rédíò TV. Abala tá a wà, abala tá a fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá God ní. Kábíyèsí ìwọ lọ́ba, kò tó bá bí rẹ̀ wíbẹ̀. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Kò màmá sọ́ba bí rẹ̀. Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Etí kára bí ajere. Ọba gbùgbà fún ojú ọ̀run ṣe é gbà. Kábíyèsí ìwọ lọ́ba o. Àtọ́bàjáyé alápá ńlá tó sòlé ayé ró. Ọ̀gbàgbà àti gbàlá lára. Kò sọ́ba bí rẹ̀, nobody man. Eh?
Kábíyèsí rẹ̀ ìwọ lọ́ba. Ìwọ ló sọ mí dà láyọ̀.
Ló tún gbé mi ga o. Ìwọ ló ṣe
Tó tún gbé mi ga o.
Ẹ̀yà tó dúpẹ́ ló mọ̀ núrò.
Ẹlẹ́dùmarè mi bàbá. Mi ò tètè mọ̀ pọ́n bí wọn nínú. Ẹlẹ́dùmarè mi bàbá. Ẹ̀dá tó ń dúpẹ́ ló mọ̀ nínú.
Michael Mọ́kànjúọlá Michael Mọ́kànjúọlá, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Bóò ni Early Praise láàárọ̀ yìí, ìyìn àjímúná ni. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ́ ẹjọ́jọ́ Jésù, ẹ káwọ́ yín lókè ẹ̀yin Jésù, ó dà.
Káwọ́ sókè fún Jésù. Káwọ́ sókè fún Jésù. Káwọ́ sókè fún Jésù. Káwọ́ sókè fún Jésù. Pàrònú tí ọ̀rẹ́ mi rò. Mọ́wẹ́ kúrò lẹ́ẹ̀rọ o. Pàrònú tí ọ̀rẹ́ mi rò. Mọ́wẹ́ kúrò lẹ́ẹ̀rọ o. Bàbá tí bá mi ṣe o. Ó sọ mí dà láyọ̀. Bàbá tí bá mi ṣe o.
Bàbá ló bá mi ṣe é, ó tún sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ̀dá tó bá ń dúpẹ́ ló mọ̀ núrò. Ẹ wo appreciation tèmi mo mú wá yìí láàárọ̀ kùtù. Ìyìn àjímúná rèé o. Mo dúpẹ́ lọ́wọ́ bá God very very early láàárọ̀ kùtù. Mo lọ́rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kì í ṣá máa dúpẹ́ ló tọ́.
Mo lọ́rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí ṣá máa dúpẹ́.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kì í ṣá máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ mi ò pàròyé kí ṣá máa dúpẹ́ bàbá mi.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kì í ṣá máa dúpẹ́ ló tọ́.
Kí ṣá máa dúpẹ́ lọ́tọ̀, kí ṣá máa dúpẹ́ lọ́tọ̀.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kì í ṣá máa dúpẹ́ ló tọ́.
Óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀. Óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀. Óyá o, óyá o,
Ṣé wọ́n ń dúpẹ́ tiẹ̀ níbi tó bá wà?
ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀.
Èmi ń dúpẹ́ tèmi o. Ẹlòmíì alọ́lọ́hùn ò ṣe fóun tó. Kí ló yẹ kó ń dúpẹ́ fún? Lọ sílé ìwòsàn níbikíbi tó bá wà kó lọ àwọn èèyàn. Kó o bá yẹn ń dúpẹ́ lọ́sibítù. Àwọn tó so ẹsẹ̀ wọn mókè. Àwọn tó yẹ pé túbù náà fi ń fún lóúnjẹ. Àwọn tó yẹ pé wọ́n kì í páìpù ọ̀hún lábẹ́ kó tó di pé wọ́n lè tọ̀ ni. Ẹlòmíì á ní kí lóun fẹ́ dúpẹ́ fún ọmọ èèyàn ẹlẹ́ran ara. Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá God lójoojúmọ́. Bó tiẹ̀ lè lájú rẹ tó lè rí na.
Ọpẹ́ ni. Abdulrasheed Shaibu, mo rí yín o. Abdulrasheed Shaibu, ẹ kú àbọ̀ orí ètò wa Early Praise náà la wa o, ìyìn àjímúná, ibi tá a ti fìyìn àtòkò fún bàbá God fọlẹ́dùmarè ẹ lédè tiyín níbikíbi tẹ́ ẹ bá wà. Ọpẹ́ ni wọ́n lẹ̀ tó bá dúpẹ́ oore àná àtúrò mi gbà. Tó o bá ṣọmọ lóore tí ò dúpẹ́, ìwọ gan máa bínú sí i. Ká tó wá sọ pọ́lọ́ tó dá wa, tó fún wa ní imú tá a fi ń mí, ó fún wa létí tá a fi ń gbọ́ràn, ó fún wa lẹ́nu tá a fi ń jẹun, tá a fi ń buta, tá a fi ń sọ̀rọ̀. Kò sọ́ba mi lẹ́yìn ẹ̀, olójú gbogbo ọba lọ, ọba àwọn ọba, King of King, Lord of Lords.
Ẹ ṣé.
Hallelujah.
Jésù ní bàbá.
Jésù ní bàbá.
Ẹ wo Jésù nínú ayé mi.
Ẹ wo Jésù nínú ayé mi.
Ẹ wo Jésù nínú iṣẹ́ mi.
Ẹ wo Jésù nínú iṣẹ́ mi.
Ó ń bá mi ṣe tèmi.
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 Mo ní kí lórúkọ rẹ̀ o?
Ìyanu, ìyanu.
Kí lórúkọ rẹ̀ o?
Ìyanu, ìyanu.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Ọmọ Jésù yá mú ìjọ sí yá o. Ọmọ Jésù.
Ah, Gbẹ̀ngà, Gbẹ̀ngà rèé, Gbẹ̀ngà Ògúndèyí. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé. Ẹ ṣé, ẹ ṣé. Ọlábọ̀dé Ezekiel, mo rí yín o. Ẹ wò ó. Láìpẹ́ láì jìnnà, à ń lọ wọ abala àdúrà kọrin. Ṣùgbọ́n ká tó wọ abala àdúrà kọrin, a máa dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa ẹ̀yìn. Àwọn tó yẹ pé ibẹ̀ láti rówó tá a fi sanwó ná, ibẹ̀ láti rówó tá a fi sanwó AC tá à ń lò tá à ń ṣàṣọpọlọ, ibẹ̀ láti rówó tá a fi maintain àwọn equipment wa tá a fi ṣe transmission. A máa sáré dọ́dọ̀ wọn, a máa ṣe é lọ sí wọn. Gbẹ̀ngà Gbóhùnsókè náà ń bọ̀.
Àwọn students wọ́n ń gbàdúrà. Àwọn yẹ́mìs wọ́n ń gbàdúrà. Àwọn students wọ́n ń gbàdúrà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Àwa dúpẹ́, ẹ má ṣe o. Ọlọ́run ayọ̀, ọba mímọ́, ọba ògo, ṣáwa náà rè o. Ọmọ bàbá o.
Àwa náà rè o, ọmọ bàbá.
Ṣáwa náà rè o, ọmọ bàbá o.
Àwa náà rè o. Mo ní mo fẹ́ dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa, let's go there.
Bàbá àgbà.
Dayọ̀ Agboola ní bàbá o.
Ní bàbá o, ní bàbá o.
Rédíò TV gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé.
Dayọ̀ Agboola ní bàbá o. Bàbá nìyẹn. Ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́gbẹ̀ẹ́ wíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta.
Rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV.
Àní ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production.
Bàbá ló ń ta
Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
I go praise you, El Shaddai, from the bottom of my heart. You are worthy of my praise. I go give you all the thanks.
What your prayers cannot do, praises does it better. So join me to praise the Most High God every Sunday morning on Dayo Agboola Radio TV, Baltimore, Maryland, USA at 7 a.m. American time. Telephone +1 443 760 8578. The reason of our living is to praise God.
Jésù máa ṣe o, máa ṣe o.
Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe tí àánú rẹ̀ dúró láé. Ọlọ́run ò dá ènìyàn lásán bí kò ṣe láti máa gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ ká darapọ̀ pẹ̀lú Dayọ̀ Agboola lórí ètò Ìyìn Òwúrọ̀ tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Àìkú níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, agogo 7 òwúrọ̀ nílùú Amẹ́ríkà. Ẹ pè Dayọ̀ Agboola sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 443 760 8578.
Ayé mi wọ́n rí ọ. Ó dé sí Ọlọ́run ó fanú bá mi ṣe.
Abala tá a wọ̀ yí, abala fàdúrà kọrin ni o.
Ó dé sí Ọlọ́run
Wàá fẹnu ẹ, wàá fi kọrin fúnra rẹ, wàá fẹnu ẹ, wàá fi gbàdúrà, wàá ké tó bí ẹni lẹ́kùn mọ́tò mú lọ́wọ́. Gladys Sunday, mo rí yín o, ẹ kú àbọ̀. Òótọ́ lónìí bá ti wí, ẹ máa wí. Bólóní bá yẹ sọ, ẹ máa sọ. Bẹ́ẹ̀ bá lè kọ́, ẹ fọ ẹnu sọ ẹyin.
Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu. Ó kan àwa tọ́lọ́run ò lè ṣe. Ó kan àwa tọ́lọ́run ò lè ṣe. Ó kan àwa tọ́lọ́run ò lè ṣe. Ohun gbogbo ṣíṣe ní Olúwa.
Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe.
Ó yá wọnú ayé mi wá.
Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu. Ó kan àwa tọ́lọ́run ò lè ṣe. Ó kan àwa tọ́lọ́run ò lè ṣe. Ó kan àwa tọ́lọ́run ò lè ṣe. Ohun gbogbo ṣíṣe ní Olúwa.
Ẹ wò ó, abala tá a wà yìí ó ṣàpòròpòrò.
Ọlọ́run tó ṣe ìlérí, á mú ìlérí ṣẹ, ṣe bóun ló láyé àtọ̀run, á ṣí ọ̀run fún mi.
Ọlọ́run tó ṣe ìlérí, á mú ìlérí ṣẹ, ṣe bóun ló láyé àtọ̀run, á ṣí ọ̀run fún mi.
Ó ṣèlérí fún Dáfídì, ó mú ìlérí ṣẹ, ó ṣèlérí fún Hánà, ó sọ Hánà dọlọ́mọ, ó ṣèlérí fún Máríà, ó bí Jésù fún wa, ṣe bí wọn ló láyé àtọ̀run, wá ṣí ọ̀run fún mi.
Ọlọ́run tó ṣe ìlérí, á mú ìlérí ṣẹ, ṣe bóun ló láyé àtọ̀run, á ṣí ọ̀run fún mi.
Iná wá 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 kó jó wọn run.
Pátápátá.
Iná wá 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 kó jó wọn run. Ogun tí mo jà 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 tí ò ṣẹ́. Iná wá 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 kó jó wọn run.
Iná wá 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 kó jó wọn run.
Iná Olúwa.
Iná wá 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 kó jó wọn run.
Ọmọ ayé mi dànù.
Ogun tí mo jà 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 tí ò ṣẹ́. Iná wá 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 kó jó wọn run.
Ó yá iná
Làtẹ́wọ́ wòsàn, mẹ́ta mẹ́ta làtẹ́wọ́ gbàlà, mẹ́ta mẹ́ta. Free my soul, free my life.
Holy Ghost fire.
Free my spirit, free my soul, free my life.
Lord, let there be liberation.
Free my spirit, free my soul, free my life. Fire for fire
Ni ẹ fi ṣe. Fire for fire ni ẹ fi ṣe. Káwọn ọ̀tá tó yọwọ́ iná. Ogun ọ̀run kẹ́ ṣínà bolẹ̀. Fire for fire ni ẹ fi ṣe.
Fire for fire ni ẹ fi ṣe.
Ẹ dojú òkun kan wọ́n.
Ẹ wò ó, tó bá dojú àdúrà, I don't know anybody. Kọ́tà mi, àwọn ọ̀tá mi, gbogbo ọ̀rọ̀ ṣínà bò wọ́n lórí.
Ọ̀nà tí Mósè gbà lórí ọdún.
Fáráò
gbà bẹ́ẹ̀ orí ọ̀nà. Ọ̀nà tí ó gbé gbà láti ràn mí lọ́wọ́. Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ orí ọ̀nà.
Ọ̀nà tí mo ṣe gbà sórí ọ̀nà.
Ìyanu lórí.
Fáráò gbà bẹ́ẹ̀ orí ọ̀nà.
Ogun ní Fáráò rí.
Tí ó gbé gbà láti ràn mí lọ́wọ́.
Olúwa.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ orí ọ̀nà.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ orí ọ̀nà.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ gbogbo.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ orí ọ̀nà.
Ọba tó jí Jésù dìde, jí ayé mi dìde.
Ọba tó jí Jésù dìde, jí ayé mi dìde.
Ọba tó jí Jésù dìde, ó jí ayé mi dìde.
Ọba tó jí Jésù dìde, jí ayé mi dìde.
Òkú ọjọ́ 4 ní Lásárù, agbára rẹ̀ ló jí dìde.
Ọba tó jí Jésù dìde, jí ayé mi dìde.
Ọmọbìnrin opó Jáírù, agbára rẹ̀ ló jí dìde.
Ọba tó jí Jésù dìde, jí ayé mi dìde.
Ilé gbogbo tó dòkú nínú ayé mi, fagbára rẹ̀ jí wọn dìde.
Ọba tó jí Jésù dìde, jí ayé mi dìde.
Something go happen today.
Something go happen today.
Something go happen today.
Something go happen today.
Fire will come down again.
Fire will come down.
I said fire will come down again.
Fire will come down.
Devil will see me and bow.
Devil will see me and bow.
Enemies will hear me and die.
Enemy will hear me and die.
Problems will see me and go.
Problem will see me and run.
Now, owners of evil load, carry your load. Owners of evil load, carry your load.
Ẹlẹ́rù òṣì dẹ́rù ẹ kò kú ònú ayé mi ẹ́.
Olúwa májẹ̀mú rẹ̀ ò yẹ.
Tí ìmọ̀ Olúpọ̀nà mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀.
Èèyàn ló yẹ májẹ̀mú.
Abala fàdúrà kọrin rèé, fẹnu ara ẹ sọ.
Yẹ rárá.
Èèyàn ló yẹ máa tẹ̀lé wọn, Ọlọ́run ò yẹ.
Bàbá kò sóhun tẹ́ lè ṣe. Bàbá kò sóhun tẹ́ lè ṣe. Ẹ wọnú ayé mi o, kẹ wá fàyè mi dára rere. Bàbá mi o.
Bàbá kò sóhun tẹ́ lè ṣe.
Ẹ bá mi ṣe.
Bàbá kò sóhun tẹ́ lè Ẹ wọnú ayé mi o, kẹ wá fàyè mi dára rere.
Èèyàn ọmọ nígbà Ọba ayérayé.
Ee.
Jùlọ.
Mo ní abala tá a wà yìí la ti ń gbàdúrà fún ohun tá a fẹ́ fún yòókù ọdún yìí.
Kò sóhun tó lè ṣe.
Abala tá a wà yìí la ti ń gbàdúrà fún ohun tá a fẹ́ fún yòókù oṣù yìí. Abala tá a wà yìí la fi ń gbàdúrà ohun tá a fẹ́ fún yòókù ọ̀sẹ̀ yìí. Abala tá a wà yìí la fi ń gbàdúrà fún ohun tá a fẹ́ fún yòókù ọjọ́ òní. Hey, let's go.
Sọ pé èmi tí mo jìyà lórí ọmọ, mo jèrè ọmọ.
Èmi tí mo jìyà lórí ọmọ, mo jèrè ọmọ.
Gbogbo abiyamọ ayé pátá. Ẹ jẹ́ ká lọ sókè ká gbàdúrà sọ́lọ́run ká sọ wípé èmi tí mo jìyà lórí ọmọ, mo jèrè ọmọ.
Èmi tí mo jìyà lórí ọmọ, mo jèrè ọmọ.
Èmi tí mo jìyà nílé ọkọ, mo jèrè ọkọ.
Èmi tí mo jìyà lórí aya, mo jèrè aya.
Èmi tí mo jìyà nílé ọkọ, mo jèrè ọkọ mi.
Èmi tí mo jìyà lórí aya, mo jèrè aya.
Òun kò ṣe ìjì kò já, ìjì kò dúró, ìjì kò.
Elédùmarè bí wọ́n wó bàbá.
Ta ló bèrè ohun tẹ́mi ọmọ di lọ́wọ́ mi bàbá o?
Ìwó ìwó Elédùmarè bí wọ́n wó bàbá.
Gbogbo èèyàn tó bínú bá mi jà tó rẹ́rìn pàdé mi.
Ìwó ìwó Elédùmarè bí wọ́n wó bàbá.
Ẹlẹ́nìyàn tó ní ìdíjú ọkọ̀ òun lè tán bàbá.
Ìwó ìwó Elédùmarè bí wọ́n wó bàbá.
Kó ṣẹ́ ìdè kó já ìjì kó dúró ìdè kó wá.
Kó ṣẹ́ ìdè kó já ìjì kó dúró ìdè kó wá.
Ogun kó ṣẹ́ ìdè kó já ìjì kó dúró ìdè kó wá.
Kó ṣẹ́ ìdè kó já ìjì kó dúró ìdè kó wá.
Ogun ayé mi ṣẹ́ ìdè mi já ìjì mi dákẹ́ ìjì mi gbé.
Kó ṣẹ́ ìdè kó wá ìjì kó dúró ìdè kó wá.
Ogun kó ṣẹ́ ìdè kó já ìjì kó dúró ìdè kó wá.
Kó ṣẹ́ ìdè kó já ìjì kó dúró ìdè kó wá.
Ogun ayé mi ṣẹ́ ìdè mi já ìjì mi dúró ìdè mi dé.
Kó ṣẹ́ ìdè kó já ìjì kó dúró ìdè kó wá. Ogun kó ṣẹ́, ogun kó ṣẹ́, ogun kó ṣẹ́, ìdè kó já, ìdè kó já, ìjì kó dúró, ìjì kó dúró, ìyè kó wá. Màá rí tèmi ṣe lọ́dún yẹn jọ, màá rí tèmi ṣe. Ohun tó lónìí bá ti sọ, wọ́n náà sọ tẹ̀lé lẹ́yìn. Mọ́ dáhùn o, fẹnu ara rẹ sọ tiẹ̀, ẹnu ẹni la fi ń kọ́ mẹ́jẹ. Ajíire ta ló bá rẹ̀ ṣe pé wọ́n ń ṣoríire, ó lòun ò ríre, èmi ríre tèmi o, màá rí tèmi ṣe lọ́dún yìí.
Máa rí tèmi ṣe lọ́dún yìí o, bàbá. Can someone say màá rí bá ti ṣe náà? Can someone say màá rí bá ti ṣe sẹ́? Can someone say màá rí bá ti ṣe o? Can someone say màá rí bá ti ṣe? Can you just say màá rọ́nà gbégbá? Can you just say màá rọ́nà gbégbá? Can someone say màá rí tajé ṣe? Can someone say màá rí tajé ṣe? Can you just say màá rí money ló gbà? Can you just say màá rí money ló gbà sẹ́? Can someone say ẹkún mi àdẹ̀rín? Can someone say ẹkún mi àdẹ̀rín sẹ́? Can you just say ẹ̀gàn mi àdayọ̀? Can you just say ẹ̀gàn mi àdayọ̀? Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè. Yes, sir.
Ẹ́ àní àpèmọ́ra ẹni lápẹ̀tẹ̀ mi dire, àpèmọ́ra ẹni lápẹ̀tẹ̀ mi dire. Mo ní lọ́jọ́ òní kí n máa rí bá ti ṣe, mo ní lọ́sẹ̀ yìí kí n rọ́nà gbégbá, mo ní lóṣù yìí kí n máa rí tajé ṣe o, mo ní lọ́dún èyí kí n rí mọ̀ nílò gbà, gbogbo ìdáwọ́lé mi kó yọrí sí rere, àti jẹ àti mú kó dẹ̀ mí lọ́rùn, tí n bá wo wájú kí n máa rá láàánú, tí n bá wẹ̀yìn wò kí n máa ríre, tí n bá yẹ kọ́lé kí n máa ra káà, àlàáfíà pẹ̀lú ìrọ̀rùn ni mo fẹ́.
Can someone say màá rí bá ti ṣe?
Ó jẹ́ sọ tiẹ̀, màá rí bá ti ṣe.
Can someone say màá rí bá ti ṣe?
Màá rí bá ti ṣe.
Can someone say màá rí bá ti ṣe?
Màá rí bá ti ṣe.
Can someone say màá rí bá ti ṣe sẹ́?
Màá rí bá ti ṣe.
Can you just say màá rọ́nà gbégbá?
Màá rọ́nà gbégbá.
Can you just say màá rọ́nà gbégbá?
Màá rọ́nà gbégbá.
Can someone say màá rí tajé ṣe?
Màá rí tajé ṣe.
Can someone say màá rí tajé ṣe?
Màá rí tajé ṣe.
Can you just say màá rí money ló gbà?
Màá rí money.
Can you just say màá rí money ló gbà?
Màá rí money.
Can someone say ẹkún mi àdẹ̀rín?
Ẹkún mi àdẹ̀rín.
Can someone say ẹkún mi àdẹ̀rín sẹ́?
Ẹkún mi àdẹ̀rín.
Can you just say ẹ̀gàn mi àdayọ̀?
Ẹ̀gàn mi àdayọ̀.
Can you just say ẹ̀gàn mi àdayọ̀?
Ẹ̀gàn mi àdayọ̀.
Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè. Yes, sir.
Bọ́lájí Àmọ̀wó, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ètò Early Praise náà la wà láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní abala tá a wà yìí, abala fẹnu ara ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹnu ẹni la fi kọ́ méje. Mo ní lọ́jọ́ òní kí n má ṣorí pé mo ní lọ́sẹ̀ yìí Kí n má fẹsẹ̀ gbé.
Mo ní lóṣù èyí.
Mo lórí èyí.
Kí n má ṣe fẹnu Mo ní lọ́dún èyí.
Kí n má fẹnu kọ. Mo ní lọ́dún èyí.
Kí n má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé.
Kí n má yẹsẹ̀ gbé.
Kémi má ṣe sọnù.
Kémi má sọnù.
Kémi tó sọnù Kémi má ṣe ṣìnà.
Kí n tó sọnù. Kémi má ṣe ṣìnà.
Kí n tó mọ̀nà.
Kí n tó mọ̀nà.
Àbọ̀dé ikú.
Àbọ̀dé ikú.
Orí mi kọ̀ Alábọ̀dé òṣì.
Orí mi kọ̀. Àbọ̀dé òṣì.
Ẹlẹ́dàá mi kò Ìkáwọ́ lérí o.
Ẹlẹ́dàá mi ò fẹ́. Ìkáwọ́ lérí.
Ìjẹsẹ̀ mọ́lẹ̀ o.
Ìjẹsẹ̀ mọ́lẹ̀.
Ẹlẹ́dàá mi Ọ̀káwọ́ lérí sẹ́.
Ẹlẹ́dàá mi ò fẹ́. Ìdáwọ́ lérí sẹ́.
Ẹlẹ́dàá mi ò Àlàáfíà.
Ẹlẹ́dàá mi ò fẹ́. Àlàáfíà àti ìbàlẹ̀ ọ̀rọ̀ mo fẹ́.
Kẹsàn-án wọ́n ṣe máa rí bá ti ṣe sẹ́.
Máa rí bá ti ṣe.
Kẹsàn-án wọ́n ṣe máa rí bá ti ṣe sẹ́.
Máa rí bá ti ṣe.
Kẹsàn-án wọ́n ṣe máa rí bá ti ṣe o.
Máa rí bá ti ṣe.
Kẹsàn-án wọ́n ṣe máa rí bá ti ṣe o.
Máa rí bá ti ṣe.
Can you just say máa rí bá ti ṣe?
Máa rí bá ti ṣe.
Kẹsàn-án wọ́n ṣe máa rọ́nà gbégbá.
Máa rọ́nà gbégbá.
Kẹsàn-án wọ́n ṣe máa rọ́nà gbégbá.
Máa rọ́nà gbégbá.
Kẹsàn-án wọ́n ṣe máa rí tajé ṣe.
Máa rí tajé ṣe.
Kẹsàn-án wọ́n ṣe máa rí tajé ṣe.
Máa rí tajé ṣe.
Can you just say máa rí money ló gbà?
Máa rí money.
Can you just say máa rí money ló gbà?
Máa rí money.
Kẹsàn-án wọ́n ṣe ẹkún mi àdẹ̀rín sẹ́.
Ẹkún mi àdẹ̀rín.
Kẹsàn-án wọ́n ṣe ẹkún mi àdẹ̀rín sẹ́.
Ẹkún mi àdẹ̀rín.
Can you just say ẹ̀gàn mi àdayọ̀?
Ẹ̀gàn mi
Can you just say ẹ̀gàn mi àdayọ̀ sẹ́?
Ẹ̀gàn mi àdayọ̀.
Lágbára bàbá mi lókè.
Èyí tí mo wí àṣẹ.
Lágbára bàbá mi lókè.
Èyí tí mo wí àṣẹ.
Lágbára bàbá mi lókè.
Èyí tí mo wí àṣẹ.
Àṣẹ.
Queen Maide, Queen Mide Gold, Queen Mide Gold, I can see you o, ẹ kú àbọ̀. Ṣọwọ́ ń yá kọ́lé léyìí o, early praise ni. Ẹni ọlá Akínláyọ̀, mo kí yín o. Ẹ káàbọ̀ sórí ètò wa early praise, ìyìn àjímúná. Ẹfẹnu ara yín gbàdúrà ní agbala tá a wà yìí. Ohun tó lórin bá ti wí, ẹ̀yin ẹ wí bẹ́ẹ̀ bá tiẹ̀ mórí ẹ̀. Ẹ sọ tẹ̀lé lẹ́yìn yẹ́.
Jehovah Nissi, Jehovah Rohi, Jehovah Nissi.
Yorùbá rẹ́sì, Yorùbá náírà, Yorùbá náírà.
Jehovah Rapha, Jehovah Shammah. Ọba ńlá bàbá àgbà Alpha Omega. Mú ẹyẹ mi lọ sílé àṣẹ má jẹ́ kí n tẹ́. Bàbá ò ṣe. Torí gbogbo
Gbogbo ọ̀rọ̀ lọ́wọ́ yọ lórí. Jẹ́ kí n lọ́jọ́ tá mi lọ.
Ìwọ ni mo bẹ̀. Torí wípé níre níre la mi sọ̀rọ̀ àtàrẹ.
Níre níre làmí sọ̀rọ̀ àtàrẹ. Káyé sọ̀rọ̀ mi níre.
Láyé kò ní kóhun ayọ̀ wí tèmi lọ́dún mi. Àlàáfíà ìbalẹ̀ ọ̀rọ̀ ni mo fẹ́ bàbá. Àlàáfíà ìbalẹ̀ ọ̀rọ̀ ni mo fẹ́ bàbá. Kẹsàn-án wọ́n ṣe máa rí bá ti ṣe sẹ́.
Máa rí bá ti ṣe.
Kẹsàn-án wọ́n ṣe máa rí bá ti ṣe o.
Máa rí bá ti ṣe.
Kẹsàn-án wọ́n ṣe máa rí bá ti ṣe.
Máa rí bá ti ṣe.
Kẹsàn-án wọ́n ṣe máa rí bá ti ṣe sẹ́.
Máa rí bá ti ṣe.
Can you just say máa rí bá ti ṣe?
Máa rí bá ti ṣe.
Kẹsàn-án wọ́n ṣe máa rọ́nà gbégbá.
Máa rọ́nà gbégbá.
Can you just say máa rọ́nà gbégbá?
Máa rọ́nà gbégbá.
Can you just say máa rí money ló gbà sẹ́?
Máa rí money.
Can you just say máa rí money ló gbà sẹ́?
Máa rí money.
Lágbára bàbá mi lókè.
Tí mo wí àṣẹ.
Lágbára bàbá mi lókè.
Tí mo wí àṣẹ.
Lágbára bàbá mi
Mo sọ pé abala fàdúrà kan ní láwà.
Láṣẹ.
Ìta ìgbọ́n fẹnu ara wa sọ nǹkan tá a fẹ́. Ẹ wo, a sì ní ìṣẹ́jú díẹ̀ sí lórí ètò yìí. Gbé mi lọ síbi tó ga, bàbá God. Kí bàbá gbé mi lọ síbi tó ga, fẹnu ara ẹ sọ. Èmi fẹ́ lọ ibi tó ga, ibi tó ga jù tèmi, ìsàlẹ̀ ti sún mi. Ẹ́.
Èmi lọ sí ibi
Ẹni kò fi sọ, God lift me up, yes. Ẹ má rò pé mi ò gbédè yẹn, mo gbọ́. Olúwa jọ̀ọ́ wá gbé mi sókè náà sọ. Olúwa gbé mi lọ síbi tó ga, mú mi kúrò nílẹ̀ ẹlẹ̀, gbé mi sókè. Fẹnu ẹ sọ tiẹ̀ wípé.
Lord, lift me up.
Lord lift me up, Olúwa gbé mi sókè.
Take me to the highest
Olúwa gbé mi lọ sí highest place, gbé mi lọ sókè tó ga gogoro. Èdè Olúwa ni ẹ bá gbọ́, Olúwa wá gbé mi sókè náà ni. God lift me up. Yeah. Tí ẹ bá wojú aago wa, aago 8 ó kọjá 20 ìṣẹ́jú látọ̀dọ̀ wa ń àhín, aago 8 kọjá 20 ìṣẹ́jú. Yeah. Adéwálé Ọlọ́lá, àwọn bàbá ló ń ta ẹ̀kú àbọ̀ sórí ètò bóòní. Ẹkú sinmi òní. Bámidélé Fálùsì, ẹ̀kú àbọ̀. Abala bàdúrà kọrin la wà, Olúwa gbé mi lọ sókè. Ẹ ṣé o, Adéwálé Ọlọ́lá, wọ́n ní hello man of God. Hey, God bless you, God bless you, my brother, God bless you. Yes, orí ètò Early Praise náà ni o. Fẹ́ndà bá wa dá sí. Fẹ́ndà rèé o, Pastor Fẹ́mi Fẹ́ndà. Pastor Fẹ́mi Fẹ́ndà, instrument of praise, òrè. Wàá mọ̀ fẹ́nu ẹ kọ́ bó bá ṣe ń wo orin yẹn lọ, orin ẹ̀mí rèé o. Pastor Fẹ́mi Fẹ́ndà ló ṣe jáde. Gìtá ló ń fọ̀n bí èèyàn yẹn o. Gìtá tó ti túnù tó ti mọ̀wọ́ ẹ̀ dáadáa. Ó ló ń fọ̀n bí èèyàn dẹ́ ń gbọ́ yọ yìí. Pastor Fẹ́mi Fẹ́ndà. Orúkọ Jésù yìí lágbára. Orúkọ Jésù yìí lágbára. Ikú.
Ẹbí ẹ̀ Fúnkẹ́, mo rí tẹ́ wọlé o, ẹ kú àbọ̀. Pásítọ̀ Fẹ́mi Fẹ́ndà, àwọn náà ń já kínní sórí ètò tẹ́ ń gbọ́ yìí. Ikú gbọ́ ó sá, àìsàn gbọ́ ó wọlé lọ. Adéyínká Àfíní Jẹ́gẹ́dẹ́, mo kí yín o, ẹ kú àbọ̀. Adéyínká Àfíní Jẹ́gẹ́dẹ́, ẹ kú àbọ̀ sórí ètò wa yìí. Ìta ló pọ̀ bí èèyàn yẹn o, ẹ̀ ń gbọ́, ẹ̀ ń gbọ́. Owó máa fi Olúwa olùgbàlà, ìyẹn ọba tó dá mi. Ẹ káàbọ̀ sórí ètò bàbá tíá Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, ẹ mọ̀ kú pàdé àná. Mọ́mú ìwà náà ń kọ́ first lady. Bàbá wa president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, àwọn náà wọlé yìí o, Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, ẹ kú àbọ̀ sórí ètò. Gloria Shuaibu, àwọn bàbá ló ń tàkàn báyìí, bó oníṣẹ́ wa, ẹ kú ojúmọ́. Orí ètò wa Early Praise láwa yìí. Pásọ Fẹ́mi Fẹ́ndà náà fi gìtá dára yìí. Bí mo lówó máa máa fi yìn ọ́ o olùgbàlà. Dùn mí dùn mí nínú yẹ o bàbá. Yúngbà yúngbà káyé kó yẹ mí. Yúngbà yúngbà káyé dára kó dára fún mi o. Yúngbà yúngbà àní káyé kó yẹ mí kí n má tòṣì. Dùn mí dùn mí nínú yẹ o bàbá. Ó jẹ́ bẹ́ẹ̀ ẹ̀kọ́ tiẹ̀ wà lọ́mọ yẹn láàkì ara ẹ̀ jù. Tó o bá tún wá láàkì ara ẹ̀ kí wá ló jẹ́ wọ́n ní love your neighbor as yourself. Tó o bá fẹ́ràn ara ẹ̀ o lè fẹ́ràn neighbor ẹ mọ́kúrọ́. Yúngbàyúngbà káyé ó dára fún mi. Mo sọ pé fàdúrà kọrin la wà fẹ́nu ara ẹ sọ tiẹ̀. Yúngbàyúngbà káyé kó yẹ mí kí n má má tòṣì o. Dùn mí dùn mí dùn mí nínú yẹ o bàbá. Yeah. Ah. Dùn mí dùn mí nínú yẹ o bàbá. Ah. Yeah. Yúngbà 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 káyé kó yẹ mí. Yúngbà yúngbà káyé dára fún mi o, kó dára fún mi o. Yúngbà yúngbà káyé yẹ mí kí má má tòṣì o. Dùn mí dùn mí nínú yẹ o bàbá. Bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, alága ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington and Baltimore Metro abẹ́rẹ́ pé district. Mo kí yín o, ẹ kú àbọ̀. Many many thanks to you and madam for your support at Ìjẹ̀ṣà meeting. We appreciate you. May God continue to bless you. Amen, amen. Ọ̀rọ̀ jáde, àṣẹ́gbọ́kadà tàlẹ́ lẹ́yìn. Pẹ̀rẹ̀ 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 pẹ̀rẹ̀. Pẹ́pẹ́rẹ́ pẹ́pẹ́rẹ́ Nìyẹn o, tẹ bá fẹ́ àwo yìí, ẹ pè mí lẹ́yìn ètò, màá bá yín gẹ̀ẹ́tì ẹ̀, ó wà níkàáwọ́ mi. Ó ṣàpòrópòrò. Ẹni pé ètò tòní lọ́tọ̀ ọ̀tún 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 ni àwọlé pẹ̀lú orin Ìgbò, àjọjọ Ìgbò fún bóyá bíi 15 minutes kan ká tó wá bọ́ sábàlá fàdúrà kọrin, àti wá parí ẹ̀ pẹ̀lú instrument of praise, Pastor Fẹ́mi Fender. Ẹ wo ijó kábíyèsí mo fẹ́ jójọ́ ọba Èdùmàrè tó ṣaráyé làánú olú, ọba tó ń jẹ́ èmi ni èmi ni, ọba tó lani, ató pani, ató gbani, ató tún ni ṣe, ọba tó jọba kárí ayé gbogbo, ọba tó mọ̀nà débi tẹ́nìkan ọmọ rí, ọba tó gbogbo ekú wọlé ẹ̀sìn ẹ̀, ọba tó dá mi sí, ọba tó fún mi lẹ́nu mo fi ń jẹun, mo fi ń buta, mo fi ń sọ̀rọ̀, ó fún mi létí mo fi ń gbọ́rọ̀, ó fún mi lójú mo fi ń rìnà. Ẹ wo mo rọ́ọ̀ṣì ẹ̀ kíákíá torí pé mo fẹ́ lọ jíjó kábíyèsí. Tẹ́nikẹ́ni bá sọ fún ẹ pé bàbá ló ń ta, kí ló ń jẹ́jọ́ kábíyèsí tí ò fẹ́ kí n jó, ẹ mọ̀ ká tí sọ fún ẹ òrè ẹ mọ̀ kọ́. If anybody wan dán mi ṣe kí nìyẹn, kí nìyẹn, ṣé kò sí, ṣé kò sí, wo ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀ à, kí nìyẹn, kí nìyẹn, ṣé kò sí, ṣé kò sí. Because Olúwa bless you, ìbílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Àwọn tó yẹ lè rí ta ìjọ yẹn náà pè ní bàbá ló ń ta, bàbá ló ń ta náà péjọ yẹn òun ẹjọ́ fún kábíyèsí. Ó bá ṣe pé ẹ̀yìn ṣe ń wọlé ni orí ètò Wáyálì Praise náà la wà o, ìyìn àjímúná àti palẹ̀mọ́ díẹ̀díẹ̀ náà nu. Ẹ̀ ń bá bòrè ọ̀fẹ́ ó bá dùà, ẹ̀ ń bá bómi ìṣọwọ́ ó bóúnjẹ o. Ẹ wo, ẹ jẹ́ pàdé láago 1 lọ́la lórí ètò wa, ètò yín ní ìṣọwọ́ yá láti Dayọ̀ Agboola Radio TV. Lọ́wọ́lọ́wọ́ ìjó kábíyèsí là ń jó. Kí nìyẹn? Kí nìyẹn? Ẹ ṣé kò sí? Ṣé kò sí? Ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you, ìbílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí, kábíyèsí. Ìbílẹ̀ kí n jíjó kábíyèsí. Mo ní bó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ padà sórí péjì sí ẹ Sami Dayọ̀ Agboola, ẹ máa rí ohun tá a ṣe ń bẹ̀ lónìí. Dayọ̀ Agbo Media Diamond, ẹ máa rí program wa tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ń bẹ̀. Bàbá ló ń ta, ẹ máa rí program yìí ń bẹ̀ wò. Dayọ̀ Agboola Radio TV, ẹ àwọn péjì sí ẹ máa rí gbogbo tá a ṣe. Tàbí ká ẹ lọ lórí YouTube o, ẹ̀yẹn tẹ́ẹ̀pù Dayọ̀ Agboola síbẹ̀, ó máa gbé gbogbo àwọn program tá a ṣe, àwọn òde tá a lọ, àwọn ibi tá a ṣe DJ ní o, tá a ṣe MC ní o, tá a ṣe live band ní o, gbogbo ẹ̀rọ máa bá ń bẹ àtàwọn program wa yìí. Ẹ subscribe, ẹ like ẹ. Ẹ wò ó, mo wá fẹ́ fà yín lé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ lọ́wọ́ kí wọ́n máa gbàdúrà fún yín. Ẹ kẹ́ẹ̀dẹ̀ ló máa múra church after ètò yìí, second service ló kù tẹ́ ń lọ, first service lélẹ́yìí. Let's go there. Kó máa ró, kó máa ró, kó máa ró, kóró kókókókó.
Kó máa ró,
Kó máa ró, kó máa ró, kóró kàngẹ̀kàngẹ̀. Agogo ayọ̀ kó máa ró. Agogo ayọ̀ mi kó